Àkànbí wọn fẹ́rẹ̀ lé bàbá rẹ ni ọmọ aládìkún, ìwọ ni mo ń ké sí. Ìwọ lọmọ ládé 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 Ìgbòho ṣà, ìwọ lọmọ ládé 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 Aláàfin ládé lọ́jọ́ jọ́sí. Ṣèbádé bàbá dé yẹmọlágbà fàlà ẹni ẹ̀ bá rí ẹ bí. Ìran bàbá rẹ sẹ́yìn lọmọ sọ méje. Ọ̀ṣọ́ àkọ́kọ́ ṣe bóun níran bàbá rẹ fi ń jagun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní kejì. Ìran bàbá rẹ tó bá gbọ̀fà lẹ́yìn òjò ní irú wọn. Lọ́sọmọdìgbàbọ̀ lọ́wọ́ mojo ọ̀tá fàgbáyì. Àríwọ̀n mọ́sásọ́ túndé. Ìran bàbá rẹ la bá wọn rò mọ́jẹ̀bi. Ọ̀tọ́ bàbá níyọ ọ̀tọ́ bàbá lójú ogun lẹ́rọ ayé ṣe yọ náà bá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìran àkókò ló lódó gbígbẹ́. Ìran alátakùn ló ní kárànwó ọmọ Adéyẹmọ. Yínmíyínmí lọ́lọ́jọ́ sí àràmàǹdà. Àkànṣá lọ́lọ́jọ́ epo òsèlé. Àgbẹ̀ lójọba nílùú Dàró. Ìran lóṣù wọn fi tàlùkò síwájú. Lékèlékè ńlọjọba nílùú Kẹfun ní Sunday Igboho, ọkùnrin mẹ́fà tí wọ́n pè lẹ́nìkan ṣoṣo. Kànjẹ̀kànjẹ̀, takuntakun, gbọ̀ngbọ̀nràn, gbàǹkọ́gbì, gbagidari, àràmàǹdèyàn tí gbogbo ẹgbẹ́ yòókù náà gà wò. Dákun jẹ́ wáré kó o mọ̀ rẹ̀. Nílé ọmọ alágbàdo de, nílé ọmọ atapẹ́tẹ́wọ́nú omi, ọmọ gègèlè wodò ó sànyà. Ọmọdé yẹn mọ ìsànyà rẹ̀rọ̀ bàbá rẹ̀ láàrin ìdí omi kò sí ní kán sí i lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ọ̀kan sí ọ̀dàbọ̀ dàbọ̀, ọ̀kan ní máa rọra máa rọra, ọ̀kan yòókù nígbà tó ọmọ Ìgbòho mọ̀ rẹ̀ kí ló dé Ìgbòho mọ̀ rẹ̀ sí. Ọmọ òpópó sọ̀rọ̀ gbàgede Ìgbòho sùn wọn láì fi bẹ̀rẹ̀. Ìran bàbá ń ṣe ní kò ní bẹ̀rẹ̀ ọmọ òkó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn ẹ̀ ń bímọ méjì nígbò ọmọ rẹ̀. Gẹ̀ẹ́sìn bá bímọ méjì nígbò o, ẹ fi kan bọ́ kó sin, ẹ mú kan yòókù bọ́ sànyà, ẹ mú yàrá sẹ́rú wálé wàràmọ̀jẹ́. Ọmọ onílẹ̀ ọ̀la ló mọ àwọn àjèjì wòyí. Wọ́n ṣe ségesège, wọ́n láwọn oníbomi kò sí mu nílé bàbá tó bí ọlọ́mọ àwọn oníbùsàn ìyàbọ̀sẹ̀. Aládìsá ìgbà tójú kò fi rí ńkọ́, ṣe bí gbogbo wọn ni wọ́n sáré bómi kò sí mu. Ojú kò fi rí gbogbo wọn ni wọ́n sáré bùsàn ìyàwó ẹsẹ̀ nígbà àgbà. Ọ̀rọ̀ àwọn ẹni tí ọ̀gbọ́n, ọmọ ẹni tí ọmọ tán, ọmọ ẹni tí ó ní ẹnu wọn lájẹjẹ báyìí múlẹ̀ nígbò òǹgbà tí wọ́n múnú sọ̀gbọ́n o. Ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ̀ sí ìgbà tí mo múnú sọ̀gbọ́n tí mo múgun mi ṣe mọ̀ra àwọn àgbààgbà. Àjèjì tó bá ti ní ségesège nu ní bàbá yín wí. Tani ọ̀jẹ̀ kírun wọn bá yín múlẹ̀ nígbò àwọn gangan nígi ọ̀rọ̀kọ́ ti dá lọ́rù. Àròkárò ti dọ̀bẹ̀ ẹnu. Bírun wọn múlẹ̀ níyìn, bọ́pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn ni. Bírun wọn múlẹ̀ lọ́hùn, bọ́pẹ́ bóyá wọn nílẹ̀ bàbá wọn nílẹ̀ gbogbo nígbò oníkìkí ọ̀rọ̀. Ọmọdé yẹn mọ Ìgbòho mọ̀ rẹ, ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òdi ayé pátá. Ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan yòókù ní gbogbo àráyé wọn fi ránṣọ́ kiri. Gbogbo èèyàn tó bá ń fẹ́ bọ́mọdé yẹn mọ̀dé gbòho, ẹ dákun ẹ bèrè gbọ́ ọba ni. Aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ̀sẹ̀, wọ́n jẹ́ rúlẹ̀ sígbò o. Ojú òní wọn bẹ nígbò òkò parun àfìgbà tọ́ba tẹ̀ lájẹ nígbò òtókò gbọmọrọ̀ yóò gbẹ̀yìn. Ọmọdé yẹn mọ ìyá yìí ni wọ́n dúró kí má bà jẹran tó léegun. Mo fẹ́ mọ rélé bàbá mi níbi agbẹ́fẹ́ràn kété jiyàn. Mo fẹ́ mọ rélé wa níbi agbẹ́fẹ́ràn yájẹ́ kọ́. Ọmọdé yẹn mọ Àdìsá, ìwọ ni mo ń ké sí ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.